Anytime we touch the
Jesus said, àṣẹ gbọ́dọ̀ wọlé bẹ́yẹ lóde wọn. Ọkọ rẹ̀ ní lẹ́kùn ọba wò sílà. Èkúté mi dúró dé lóko èèwọ̀. Olúwa ló ṣàlàyé.
Ó ṣé, mo dúpẹ́ onílù mi, onílù mi ọ̀wọ́n Gbádé ọmọ Àyànbọ̀dé. Èmi ọmọ yín náà ni, orúkọ tèmi ò yí padà, mo ní Lọ́lá ọmọ Bello. Èmi lògògó ọmọ kúlódò, ọmọ mùkọ́mùkọ́ ìgbórí, ọmọ ẹlẹ́mọ̀ṣọ́. Èmi lọmọ bẹ́dìyẹ bá kú átàlà ń lọ sí ẹni tó bá sì fọwọ́ kan ọmọ náà, ọlọ́pàá ní ògbé sam. Ó yá, àlejò mi, ẹ bá wa káwọn ará lé.
Ẹ kú dédé àsìkò yìí o, ẹ̀yin ará ilé. Ètò ó wà ń bẹ̀ extra lẹ́wà o. Orúkọ tèmi ò pé méjì o, Victoria Aláwìyé Mrs.
Ní pé ká tiẹ̀ má fi pé àfikún àbí nǹkan kan, báwo lẹ ṣe rí party yẹn sí?
Wow, mo ti ń wo party ò bọ̀ ẹnujọ́ mẹ́ta yìí, àwọn party ìgbà míì tó máa ń ṣù ẹ̀ gan, mo kàn máa ń wọ́ máa lọ mú mi, máa lọ sùn tèmi, but this one, no. Party yìí mo ti ń wò ó rí, party yìí ó lé ńlẹ̀, ó wà on point. Seriously.
Oh, ẹ gbà, ẹ fún mi.
Ó dàbẹ̀ ní pé kẹ́ má gbé lọ ní ṣá. Dúró náà, mo kó táwọn Naija kéré o, but ṣé àwọn òyìnbó ló decorate hall yẹn ni? Because hall yẹn, ó dàbí ìgbà tí ọba wà ní paradise.
Ṣé abẹ́ ẹ mọ̀ wọ́n rí lẹ ṣe ń sọ gbélé torí àwọn.
No, ó perfect.
Ọjọ́ onílù mi, Mrs. Aláwìyé náà láwọn náà kẹ̀rẹ̀ o, wọ́n láwọn mọ̀ ọjọ́, wọ́n láwọn fẹ́ bẹ́ẹ̀ mi, mo ní lọ́lá àwọn fẹ́ bá mi. Ó yá, ẹ jẹ́ a gbọ́. Àìwò lẹ wá ń díjú, ẹ ní láti máa díjú o, ṣẹ́ mọ̀. Ó ti hàn pé mo jójú yín lọ. Onílù mi, ó ti hàn pé mo jójú wọn lọ.
Èmi kòkòrò.
Ó ti tó. Ètò náà bọ̀ wá sí òpin lónìí. Orúkọ tèmi ò yípadà, Mọ́nílọ́lá ọmọ Bello òun lorúkọ tèmi. Mo dẹ̀ ń kí ẹ̀yin èèyàn mi káàkiri jádò gbogbo ibi tẹ́ tí ń wò wá káàkiri àgbáyé. Sàdánkátà yín, ó tún di ọ̀sẹ̀ tó ń bọ̀.